Ẹ ṣeré kó dára, ẹ ṣeré kó dára o, ẹni ayé kan, ẹ ṣeré. Ènìyàn tí ń bẹ nílẹ̀ yìí, ẹ ò bẹ̀rù Ọlọ́run Ọba. Ènìyàn táyé kò bẹ̀rù àtúbọ̀tán láyé ọjọ́ sí. Báwọn àgbà bá kọ̀ tí wọ́n ń ṣe láńgbáláńgbá, tí wọ́n ń hùwà bàjẹ́, ìgbà ni wọ́n sí fúrú wọn. Àgbà ò sí ní ìlú mọ́, ìlú bàjẹ́, ìlú dahoro, kò ságbà tá a lè lọ́lọ́jà lọ ràkàrà kó mú gbá wá mọ́. Ara owó tó ṣe ní jáǹsí, tipátipá ni wọ́n fi lé wọn lọ. Èrò omi tó ṣe lọ́jọ́ òun àná, ìbẹ̀rù mẹ̀kúnnù ló fi fi pò lẹ̀. Ìjọba tí ń bẹ lóde ilẹ̀ yìí bùháyà,